Mo kí gbogbo ọmọ kóòtù òjíire nílòkó káàkiri gbogbo àgbáláyé. Mo ti sọ fún yín pé ẹ jẹ̀gbádùn mi. Tẹ́ ẹ bá gba mẹ́rin, ẹ gba márùn-ún. Ǹjẹ́ ẹ gbọ́? Wọ́n tó bá fẹ́ àwọn iṣẹ́ yìí, kàn sí Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ọ̀gbọ́, kàn sí mi. Àdánìkànṣe, àdánìkàngbélé ayé, àdánìkàngbé pálọ̀ bí ẹranko, Ọlọ́run má jẹ́ ó jẹ́ tiwa láyé. Ayé a máa bínú ìyá, wọ́n a máa fi dènà àwọn ọmọ, wọ́n a máa bínú bàbá, wọ́n a máa fi dènà àwọn ọmọ. Ìdílé tí èèyàn ti jáde lápapọ̀, ayé a máa ta lọ́fà tó jẹ́ pé gbogbo ẹni ó bá jáde nínú ìdílé yẹn, wọn ò ní rọ́wọ́ họrí, má jẹ́ tí wọ́n rí bẹ́ẹ̀ Èdùmàrè. Ẹ bá wá òdìdí òkété kan. Òkété tẹ́ ẹ bá wá lò kì í ṣe òkété tí wọ́n ń tà lórí àtẹ o. Á bẹ àwọn ọdẹ ní òkété tí wọ́n pa ní sà, kò gbọdọ̀ díjọ́ kejì. Adìẹ òpìpì, ọ̀ àmọ́ adìẹ òpìpì. Wọ́n ní adìẹ òpìpì kì í rápá gòrùlé. Adìẹ òpìpì léyìí tó gbó kurakura dáadáa. A wá tágẹ́ẹ̀tì ibi tí àwọn ìjàlọ pọ̀. Ìjàlọ ibi tí wọ́n pọ̀. Á ju adìẹ òpìpì yìí sínú ìjàlọ yìí. A ti kọ́kọ́ pa, torí ìnira, a ti kọ́kọ́ pa ìjà, a ti kọ́kọ́ pa adìẹ yìí, a wá gbé sínú ìjàlọ. Tá bá gbé sínú ìjàlọ yìí, wọ́n ó ti dì mọ́, ẹ̀ wọ́n ni wọ́n ń pè ní ìjàlọ. Èrùn ní jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n ó dì mọ́ lára tí ó pọ̀. Àfòmọ́ làpálàpá, èso òwúrẹ́ jéńjé lọ́pọ̀lọpọ̀. Ọmọ ọ̀rúnlá gbígbẹ, ọmọ ọ̀rúnlá gbígbẹ yọ pọ̀, yọ pọ̀ lọ́pọ̀lọpọ̀. Wèrèpè lọ́pọ̀lọpọ̀ àtàwọn èlò yòókù. Tá bá parí iṣẹ́ yìí, a kó sínú aṣọ funfun ni. Á, ọ̀rẹ́ mi, ògo rẹ ó dìde. Tẹ́lòmí bá ti ń sún lọ ṣàdédé lójijì, yọ jábọ́, wọ́n fi gbèsè ńláńlá jábọ́, ìwọ ló ní iṣẹ́ yìí. Tàbí ẹni tí ń rápálá láti dìde tí ò ráyè dìde lò ó, kò sì má ṣàbòsí ẹgbẹ́ rẹ̀. Tó bá ti lò ó, ọ̀nà rẹ̀ ó là, ọ̀nà rẹ̀ ó là. Ẹlòmíì gan ní jẹ́ wọ́n já wọn bọ́. Àwùjọ àwọn tí ó já bọ́ lọ́nà lọ, àwọn tí ó fún ọ níwọ̀n jẹ ló ń bá rìn. Ẹ jẹ́ á ṣọ́ra níbi àtẹnujẹ. Ẹ gbọ́, kò jù bẹ́ẹ̀ lọ o. Pẹ̀lú àwọn èròjà rẹ̀ yòókù, a bá parí ẹnu àpò aṣọ funfun ní gbé, ìyẹn rárá máa lò ó. Ọ̀rẹ́ mi, ó dùpẹ́. Àìmọye ọṣẹ, igbá ọṣẹ, kòkó ọṣẹ lẹ́lòmíì kó kalẹ̀. Ọ̀kan lè ṣàdédé kó gbá ọṣẹ kalẹ̀. O gbọ́dọ̀ mọ ìpìlẹ̀ ogun rẹ. Ìwọ tó lọ fámásì nísìnyí, ọ̀kan ra ògùn, ra ògùn, ra ògùn, wọ́n ń tà fún ọ, wọ́n ń tà fún ọ. O ò lọ ṣe test wò, kó wọ láàbù lọ kí wọ́n ṣe test fún ọ. Pé kí ni ń ṣe é gan? Tí ní ń run lágbájá yìí ní gbogbo ìgbà. Ọmọ àgbo, ọmọ sùkúrọ̀, ọmọ àgúnmu, wọ́n pọ̀fọ̀ fún un, wọ́n ṣe kíní yẹn ò lọ. Ìgbà tó bá lọ ṣe test ní hospital ni wọ́n sọ fún pé, "Àh, appendix ní ń ṣe é. Í sì ti ń waste owó." Wọ́n bá ní, "Kí lóògùn rẹ̀?" Wọ́n ní àfikún operate. Lọ́ba tán, níjọba operate lára ọba tú. Bẹ́ẹ̀ náà ni kó máa kóríṣiríṣi ọṣẹ sínú ilé. Ọṣẹ kìnì kan, ọṣẹ kìnì kan, ọṣẹ sàárà lásán lẹ́lòmíì jẹmọ́ tí ó máa jẹ́ ìṣẹ́gun rẹ̀. Ṣùgbọ́n ìgbà tó bá béèrè lọ́wọ́ orí tó yẹ pé èròǹgbà inú rẹ̀, ọ̀rẹ́ mi tẹ̀lé mi, àbúrò bàbá kan bí kan tẹ̀lé mi, ìyá kan bẹ́ẹ̀ bí kan tẹ̀lé mi, ohun tẹ́ ń ṣe nìyẹn, àìṣe bẹ́ẹ̀. Gbogbo aṣọ kọ́ ní yẹ̀dí o. Aṣọ inú ilé, àìwọ̀ òde, aṣọ òde, àìfi yí lẹ́nu ilé, kò jọra wọn. Fún nọ́mbà yìí ọmọ ọ̀dọ̀ +2348032983298, gbà kan sí +2348133155111. Nọ́mbà orílẹ̀-èdè Benin +2290154651928, +2290154651928. Tó bá fẹ́ join group mi lórí WhatsApp, group méjì ló wà.
Gbogbo ẹ̀ jẹ́ 25. Public wà lọ́tọ̀, ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n ó láǹfààní àti máa gain àwọn nǹkan kan lọ títí ọkàn jẹ́ member ni. Ṣùgbọ́n private, owó ló san ọbẹ̀ 10,000 ni. Tó bá jẹ́ pé láti French country ni, 5,000 CFA tí ṣe sẹ́mi òun ló san. Bá jẹ́ pé Nàìjíríà, 10,000 ló fi wọ bẹ̀, ó sì máa san 10 10,000 every month ending. Ó láǹfààní ìbéèrè. Ṣùgbọ́n ìbéèrè tó jẹ mọ́ pé àkọsẹ̀jayé mi, ọ̀rọ̀ ṣẹ́ mi, ó sanwó fún yẹn lọ́tọ̀ ni, kò papọ̀ mọ́ra wọn. Àyẹ̀wò ẹ̀jẹ̀ kò papọ̀ mọ́ títọ̀, ó sanwó ẹ̀ ni. Ó sì jẹ́ nù. Ẹ mọ̀ lálàá kan ni kò yé mi ní kí ni mo lè gbogbo ẹ̀ ó máa gbọ́ lọ́fẹ̀ẹ́ ni. Ní ọdún tá a wọ̀ yìí, àwọn ọ̀tún ọ̀tún yóò bá ètò wa. Ẹ̀yin tẹ́ ẹ máa gbádùn wa nípa tá a bá ń sọ̀rọ̀ nípa ìràwọ̀ àbí nípa àwọn àlá, á bá yín tẹ̀síwájú dáadáa ní ọdún tá a wọ̀ yìí. Ààyè ni ò sí, ààyè ni, ààyè ni, àwa náà kọ́. Ẹ̀yin mi ní orílẹ̀-èdè Abidjan, ẹ kú ojú lọ́nà. Bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ń bọ̀, mo lè máa lójú ọ̀sẹ̀ 2 lọ tí ń bá wá. Ń gba Bẹ̀nẹ̀ wọlé. Nígbà bí ọ̀sẹ̀ kan nísìnyí, màá ti wà ní Bẹ̀nẹ̀. Láti Bẹ̀nẹ̀, màá cross sí Abidjan. Á dára fún wa o. Ayé wa kò ní yí ẹ lẹ́. Ohun tá a fẹ́ lọ lọ́hùn ó sì. Kó tó wá mi wá kọ́kọ́ pa ago mi ná. Níbo ni mò ń gbé? Ìkòròdú. Bàbá ti wọkọ̀ láti Ìkòròdú Garage, kò ní wọ̀ lọ sí Báyékù. Ọ̀bọ̀lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Má fi, tá a bá ti ní appointment tẹ́lẹ̀, má fi message lẹ̀ fún mi o. Kò sì sáàyè fún ìbéèrè. Ìwọ tó fẹ́ tọ́jú ara rẹ, àbọ̀ fẹ́ béèrè sí ìrìnàjò rẹ nìkan ni kó pè mí. Ẹ dákun, nígbà tẹ́ ń sọ̀rọ̀ iṣẹ́ kan lọ, iṣẹ́ onítọ̀ kan, nígbà tẹ́ ń sọ̀rọ̀, kò sáàyè, kò sáàyè. Ìwọ tó fẹ́ tọ́jú ara rẹ, ńlá ní ewé àti egbò ni ò pè mí. Ẹ mo sì wá lálàá, bàbá lálàá kan pé pásítọ̀ rẹ̀ níbi tó ń san ìdá mẹ́wàá sí. Bàbá lálàá kan pé máàmù rẹ̀ tó ń kírun lẹ́yìn wọn. Ẹ dá a sílé, ẹ fẹ́ máa jàǹfààní òde ni. Ẹni tí ò ń lọ ṣọ́ọ̀ṣì rẹ̀ tó bá ń ṣe dáadáa fún ni, òun ló yẹ kó pè. Ṣùgbọ́n ẹ fẹ́ kí wọ́n mà sírí yín, òun lẹ fi máa para àta. Ìgbà míì náà ń bẹ o, tó jẹ́ pé aṣáájú ìjọ míì náà dá. Ẹni tí ẹ bá mọ̀ kó wúlò fún yín, ẹ̀yin náà tọ́jú ibẹ̀. Má pè mí o. Ẹ mọ̀ alálàá kan ń gbọ́, bọ́ bá lálàá ọ̀la fúnra ẹni. Ìwọ tó lálàá, tó gbọ́ túmọ̀ rẹ̀ àti ohun tó sì sí. Tó bá wà nínú private group mi, wọ́n máa gbọ́ àlá rẹ̀ àti ohun tó sì sí lọ́fẹ̀ẹ́ láì ní gbà kó sá ti máa sanwó ìparí oṣù rẹ̀, kò sì jẹ́ ni. Ṣùgbọ́n àbá ìwọ tó fẹ́ mú mi private pé ẹni yìí ẹ jẹ́ mentor mi. Àhán! Ìwọ ni ó sì máa ṣe disciple gidi, kò sì jẹ́ nìyẹn. Ayé wa o, kò ní yẹ. Báwọn ètò yìí bá dọ́dọ̀ yín, ẹ má dè mọ́lé, ẹ máa pín. Mo ti jẹ́ ó yé wa pé lórí àwọn ètò wa, àwọn àtúntò kò ti dé bá. Èmi ló sì yé. Ẹni tí ó bá bí ni kò lè mọ ohun tó ń ṣẹlẹ̀, kò sì jẹ́ nìyẹn. Yóò yẹ wa kò ní yẹ. Gbogbo àwọn ètò tá ń kà kalẹ̀ yìí, ìwọ tó bá fẹ́ pè mí, ń sọ èyí tí ó jẹ́ fún ọ. A bá bọ̀ sí orí ìgbà, á dára fún wa o. Ire o, ire kàbìtì nínú ilé gbogbo wa.